Tí ó balẹ̀ ó gbogbo ẹni títí ń dolówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó dolòṣì látara nǹkan tí ó mọ̀. Ilé tí ò sáìsàn, ilé tí ò sáàárẹ̀, wọ́n wá pò mẹ́rin gbogbo àfi ń dààmú bá ti ń dààmú lónìí.
إذ أخرج.
Bí bàjẹ́ bá ti pọ̀ láyé báyìí, kì í yá àbùnú báràkà kò ní sóore mi tá n bá ń tà mọ́. Kì í ti jọba akẹ́wò lè ṣe èyí tó yẹ kó jẹ́ tọ́lọ́hún tá a ti gbé fẹ́yàn, àmọ́ bí tá a bá ti ń fò náà láti máa bà. Ẹlòmíì ó lé dédi igbó, àmọ́ wàá mọ̀ pé gbogbo nǹkan tó lọ́wọ́ máa fi yọ̀yàn níbi yílà yìí lo ayé, gbogbo tí débẹ̀dá tẹ̀dá ọmọ dá, ẹ̀dá ó sì di mọ́tò, ìyàwó rẹ̀ ó di adìẹ, ẹ̀dá ó di mọ́tò bí mọ́tò tí bátìrì rẹ̀ ó da, tí kickstarter rẹ̀ já, ìyàwó rẹ̀ wà ní sí òsí o, kò síbi tí ò sí lónìí, kò sẹ́ni tí ó kàn lónìí. Kódà Yorùbá tí ò ní tíra, àwọn Yorùbá náà wí, wọ́n kàn máa wí bí àṣà ni pé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn gan wá fọhùn bí ọmọ èèyàn. Àwọn bàbá wọn wà ní jòkó orú jòkó tá a wà yìí tá a wà ń bẹ̀ ń tá a wá ṣe òun àfi ká ṣe é kó dojú ẹ̀, bá a bá ṣe àjàmbá ara wa.
Allah.
Ọlọ́mọdé àjàmbá ara wa.
Àmín.
Ń tá a wá ṣe náà nù ẹlẹ́kẹ̀ẹ́ta kájọ wípé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala ahlihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Ẹja sàmì dáadáa.
Amina. Amina. Amina ya Allah.
Ṣe rí ẹ ní bínú ẹ̀yin ìyá àlùbáríkà àtẹ̀yin bàbá dùnú, ibi ẹ̀kọ́ parí sí la wà yìí o, ibi ẹ̀kọ́ parí sí pátápátá la jòkó yìí. Àáfà àgbà ló wí bẹ́ẹ̀, inú alájà àgbà làwa ti gbọ́ wípé àlẹ́ ádábù
fawqa al-ilmi.
Bí màá ṣe ga tóun náà tí ò fẹ́ sí nǹkan míì tó tẹ ìmọ̀, bẹ́ẹ̀ yóò bá lẹ́kọ̀ọ́ tí ó fi lò mọ̀, ó dòfo máa lọ. Kìí ṣe tàrífín bẹ́ẹ̀ ni kìí ṣe tàfojúdi, àmọ́ ẹ pàmìtì mi láti stand on the existing protocol. Gbogbo nǹkan tí àáfà Abdulateef ẹlẹ́wọ̀ ẹ̀tù tó gbogbo àdúrà tó ti ṣe o,
Adama Allahu hayatahu.
Gbogbo àdúrà tá a fà ṣe, èmi náà wí bẹ́ẹ̀, ó ṣe déédéé bẹ́ẹ̀. Àwọn ni wọ́n máa wọ́n mọ àwọn mọ bí wọ́n ṣe máa tò, wọn ò ní fìkan pè kan, wọn ò ní fìkan pè méjì, wọ́n máa wá tò lẹ́sẹẹsẹ. Gbogbo bí wọ́n ti tó òun, Ọlọ́run dákun, gbogbo dákun bá Sheikh Abdulateef ẹlẹ́wọ̀ ẹ̀tù.
Adama Allahu hayatahu.
Wọ́n ṣe gbogbo àdúrà, Ọlọ́run ṣáà gbà bẹ́ẹ̀.
Amina.
Èmi ti wá wá short cut fúnra mi, mo define short cut kan fúnra mi tẹ́nìkan fi ní kó ṣàdúrà fún mi. Ilé lóde kí n má ṣàdúrà fẹ́ni tí máa ń bẹ lóde tó láti jọ́ tí mo ti lọ jòkó kan tí wọ́n ti jòkó tí ráìdù bẹ̀rẹ̀ sí ní kí gbogbo èèyàn, mo kàn dúró sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kan ni, ó wá ní tí ráìdù yóò bá kí mi, òun ó sì da òde yìí rú. À òun ó da bí ó bá fi kí òun kí gbogbo èèyàn kò kí òun ó dòde rú. Nígbà tó lọ́wọ́ ṣàánú ráìdù ló bá ní ladies and gentlemen, ó ló mọ̀ mí, I'm a gentleman. Ó ní I'm a gentleman, ó ti kí mi. Àdúrà tèmi ó kàn ṣe fún wa náà lẹ́nu gbogbo wa tájọ ṣe náà ni pé Àlàájì àgbà.
Rahimahullahu rahmatan wasi'a.
Bàbá wa Àlàájì àgbà.
Rahimahullah.
Àwọn tí wọ́n bí wọn, àwọn táwọn náà bí.
Rahimahullah.
Àwọn tí wọ́n tọ́ wọn, àwọn táwọn náà tọ́.
Rahimahullah.
Àwọn tí wọ́n kọ́ wọn, àwọn táwọn náà kọ́.
Rahimahullah.
Àwọn tí wọ́n fẹ́ wọn, àwọn táwọn náà fẹ́.
Rahimahullah.
Àwọn tí wọ́n gbà fún wọn, àwọn táwọn náà gbà fún.
Rahimahullah.
Àwọn tí wọ́n tẹ̀lé wọn, àtàwọn táwọn náà tẹ̀lé.
Rahimahullah.
Àwọn tí wọ́n fẹ́ràn wọn, àtàwọn táwọn náà fẹ́ràn. Ọlọ́run dákun kẹ́ gbogbo wa.
Àmín.
Ẹgbẹ́ tí mo ti ṣàdúrà wọn, Ọlọ́run kẹ́ gbogbo wa. Torí pé àwọn tí mo kà yí nìsín, àwọn àtàwọn wà ń jòkó yìí, afọ́ọ̀lù sínú gbogbo ẹ̀. Bàbá fẹ́ wa, a fẹ́ wọn. Bàbá kún wa, a kún wọn. Bàbá gbà fún wa, a gbà fún wọn. Bàbá kọ́ wa. Àmọ́ kódà bí wọ́n bá ní Fẹ́ràn Alájà àgbà, Alájà àgbà sì fẹ́ràn rẹ̀. Kò tiẹ̀ wá sẹ́ni tí ò fẹ́ràn Alájà àgbà náà nílé lóko kódà lẹ́yìn odi. Sẹ́ni ribiribi tọ́lọ́run tọwọ́ bàbá ṣe yìí la fẹ́ sọ ni? Àbó orí ayé tó di pọ́ńtọ̀ tó di pọ́n méjì sílẹ̀ fún sóun la fẹ́ sọ ni?
Rahimahullah.
Tọ́lọ́run ni ó máa dá Ọlọ́run dákun. Àwa ni mo pè é, gbogbo wa, torí báwọn kan ti lọ nínú àwọn tí mo fi sábẹ́ àdúrà wọn, àwa náà ṣẹ́kù. Kíkẹ́ náà la tọrọ, ìkẹ́ la tọrọ. Ẹni tó ti lọ ń bùkátà kẹ́, àwa tá a wà láyé, àwa náà ń gbẹ̀ngbẹ̀ kẹ́. Ọlọ́run dákun kẹ́ gbogbo wa.
آمين.
Ọlọ́run wọlá pé
وترحيما
ẹ̀sán ní jákujàku Ọlọ́run kẹ́ gbogbo wa.
من الله نتلب له ولنا والمسلمين مع الإله.
Ẹ̀yin àlùmọ̀ ní Muhammad, ẹ dákun ìwọ ànábì kínú mi ó dùn ni.
وعفوا وترحيما.
Bàbá alájà àgbà bí mo ṣe tó tí mo tó gbogbo ẹ̀ tó pẹ́ yìí, bisimilahi Rahman rahim mẹ́ta mẹ́ta náà lè dí àfi gbélé. Ọlọ́run kó ṣàánú wa. Bisimilahi Rahman rahim, bisimilahi.
بسم الله الرحمن الرحيم. بسم الله.
Ìyàló mọ́ta bàbá wa ni wọ́n máa sọ, wọn ò ní tí ì sọ méjì mẹ́ta, bàbá ò máa sọ fún ni. Àmọ́ wọ́n ní bàbá wa àfáà nínú bàbá àta, bàbá tó bí àwọn bàbá wa oníwàásí àgbáyé lábàtà, bàbá wa Aminu lábàtà, wọ́n wá ń lọ, wọ́n dáyè yìí ni bàbá bá sọ pé ìmọ̀ wáyé tó ń wò yìí o yóò padà dọjà ńlá tí gbogbo ayé ò mọ̀ wá ná.
رحمه الله رحمة واسعة. أكبر.
Gbogbo ayé ò mọ̀ wá ná àti ìmọ̀ pé gbogbo ayé ò mọ̀ ná àfìgbà tí social media dé, àti mọ́rọ́ ọjà tí í ṣe gbogbo ayé ní gbọ́ wá sí ibà ti wà ní ìsìn kárí ayé inú gbó kìjikìji sí ni. Níjọ́ tá àfa gbà tí bàbá alájà àgbà ó sì gbà lọ́dọ̀ bàbá wa ọba lọ́dún ti jẹ́ ẹ̀rín, wọ́n láwọn sọ fún wọn ni pé fún wa ńlẹ̀ yìí, ó ní àwọn kìnìún ìkookò níbi tá a jọ kó yìí náà ni o. Àwọn bàbá wa ní mo sì sọ fún un pé fún wa má bá ti gbọ́ pé fún wa wọ́n sì kú òǹbẹ̀.
لا إله إلا الله.
Èyí tí wọ́n torí ẹ̀dá yẹ yìí lẹ̀ náà ni pé ká lè máa yí ọkàn wa ní gbogbo ìgbà. Fadhakir fa inna dhikra, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allahu akbar.
بسم الله الرحمن الرحيم. فذكر فإن الذكرى
Fa inna dhikra.
فإن الذكرى تنفع المؤمنين.
Ká máa rárá wa létí náà ni Ànábì náà ní innal quluba latasda'u kama yasda'u al-hadid. Ọkàn tẹ́ rí wọn, ọkàn náà máa dí pẹ́ta. Èmi máa sọ ní tí máa fẹ́ lọ field tiwa ń sọ pé the Prophet sallallahu alayhi wa sallam was speaking in a scientific language.
الله عليه وسلم.
Ànábì ní ẹ̀rọ kan tẹ́ rí wọn yìí máa dí pẹ́ta, kòródì ni wọ́n máa pè é. Ọ̀tọ̀ ní corrosion ọ̀dà àmọ́jẹ̀ ń lọ bẹ̀rù chemistry lélẹ́yìn o.
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Ọkàn máa dí pẹ́ta bí irinṣẹ́ máa dí pẹ́ta, àmọ́ ntẹ́yìn ọkàn máa dọ̀tí bí irinṣẹ́ máa dí pẹ́ta. Ntẹ́yìn ó sì máa fífọ ọkàn rẹ̀ náà ní kí ẹ̀ máa gbọ́nà tí Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Ni mo fi sọ pé àwa tá a wà ń jòkó yìí, àwa n tó lé ẹlòmíì délé ọtí ló lé àwa dé yìí. Bí wàhálà tó lé lọlé ọtí nù, bí wàhálà bá dé sára ẹlòmíì tí wàhálà dé tó dààmú ẹ̀, yóò wá ní àá ọmọ mi lọ bá yẹ pé mo ní problem báyìí, mo ní bọ̀dá kan, mo ní bọ̀dá kan, ọmọ ọmọ àwọn alájà àgbà náà làwọn náà, ẹni dákọ̀ wọn, ọmọ ọmọ alájà àgbà ni wọn. Tí wọ́n bá wá ní problem kan níbi iṣẹ́ ní àbíbí kan ni wọ́n wá ní ó dijọ́ Jímọ̀ fún wọn, ó dijọ́ Jímọ̀ ńlọ fowó àdúrà lẹ́yìn sí dàníyàn kọ́lọ́hún ó ṣe é.
لا إله إلا الله.
Ṣebí n tó lé ẹlòmíì lọlé aláwo nù, tó mẹ́lòmíì lọlé pásítọ̀ nù, ìyá mi nù máa lè mọ́tò àgbà ẹ̀ máa wà dáadáa ni. Ìyàwó Olúkádé.
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Òun ló lé wọn débi yìí, bọ́bá wa lé wọn débẹ̀, ayé ti débi wípé àfi ká padà lọ sọ́dọ̀ Ọlọ́run, àfi ká padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Àyà kẹ́rẹ́ láyé àlájẹ́ àgbà, mọ́ni àmìlà salihan fali nafsihi wa mani asaa fa alayha wa ma rabbuka bizallamin lil abid.
من عمل صالحا فلنفسه.
Wá sí òdínú fa.
ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Àbújá ò sí lọ́wọ́ ọ̀pẹ, ntẹ́ bá ṣe ló gbà, ìrẹ́jẹ ò sínú fọ́tò, bó bá ti jòkó náà lórí ra yìí.
من عمل صالحا فلنفسه.
Àjọ tó o bá dá náà ló kó.
ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Bàbá lẹ́kọ̀ọ́ òkè bí eku, bàbá lẹ́yẹ òkè bí ẹyẹ, bàbá lọ́mọ èèyàn fọ̀hún bí ọmọ èèyàn, kò sí nǹkan kan tó fà á kọjá ẹsẹ̀ wa lọ.
وما ربك بظلام للعبيد.
Ọlọ́run ni wà máa rọ̀ bùkà bí zọ̀lámì nílà àbí ẹni ẹsẹ̀ alábòsí ìníbọ̀ ẹnìkan sí ìnífìkà bùkà.
وما ربك بظلام للعبيد.
Ẹ̀ṣẹ̀ àdùnúbù wal ma'asi.
كرمكم الله.
Ẹ̀ṣẹ̀ wàhálà rẹ̀, orípa rẹ̀ náà ní nǹkan tá a rí. Orípa rẹ̀ náà ni ẹnìkan sì bí mí, ẹnìkan bí mí ń jò ní pé a Nàìjíríà yìí lè ìjọba wa yìí ọ̀dà kíní kan ò ṣe kí lọ́nà àbáyọ. Mo ní à ọ̀nà àbáyọ wà very simple. Tòsí lọ́nà àbáyọ wà. Tẹ́mi bá ti túnra mi ṣe, tí wọ́n náà túnra rẹ ṣe, ló bá tán, ó parí.
لا إله إلا الله.
Tí wọ́n bá ti túnra rẹ ṣe, tẹ́mi náà túnra mi ṣe, ó ti parí nu, kò sí nǹkan kan mí bẹ́ẹ̀. Torí wípé n tí wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀, n tí wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀, ńgbà tó lọ́hùn sọ, ó ní innani ana Allah la ilaha illa ana. Wí.
إنني أنا الله.
Èmi lọ́lọ́run. Fàbọ́ọ̀nì ntí mo sì parí ni pé kò sọ́ba mi, kò sẹ́lòmíì tó ní ọ̀hún lọ́dọ̀ tá a wá gbọ́dọ̀ gbé ọ̀hún fún.
فاعبدني وأقم الصلاة لذكري.
Nǹkan yóò tó tọ́lọ́ ń bùkátà lọ́dọ̀ wa náà ni pé àtọ́ à
كرمكم الله.
kátẹ̀lé tó ń wí. Ẹ wá rí kullu ma yukhalifu awamir Allah subhanahu wa ta'ala. Gbogbo tó bá ti yapa eléyìí, òun ni az-zunubu wal ma'asi.
إنني أنا الله.
Wọ́n bá sọ pé ẹ̀ṣẹ̀ ló fà, ẹ̀ṣẹ̀ ló fà, kí lẹ̀ṣẹ̀, kí lẹ̀ṣẹ̀ ṣe?
لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Bọ́lá ti bí ọpẹ́ kí lẹ̀ṣẹ̀ o. Kullu ma yukhalifu awamir Allah subhanahu wa ta'ala.
الله أكبر.
Wọ́n dààmú ara ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ntọ́lọ̀ ń bá ti ní àṣẹ tá a bá ti ṣe, àbẹ́ ìtọ́ ní a mọ̀ ṣe tá a bá ti ṣe, ẹ mọ̀ ṣe, o ṣe, ẹ ṣe, ojúlẹ̀, ẹ̀ṣẹ̀ nu. Ẹ̀ṣẹ̀ wa ni gbogbo bí ayé kan, bí ìlú kan, bórílẹ̀-èdè kan, báwùjọ kan, bá bá ṣe lè wò kí wọ́n bára wọn, kò sí nǹkan tí ó máa fa orí pa lórí nǹkan tó fi ń ṣẹ̀mí tí èyí bá ṣẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ṣẹ̀, tí èyí bá ṣe ìwà wọn tí wọ́n ń wù, tí èyí bá ṣe ìṣesí wọn.
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Ẹ má dárí èrè bàbá àlùbáríkà bá ní pé ṣubú wa.
سبحان الله والحمد لله أستغفر الله.
Ẹ gbọ́ lọ́hùn tóbi.
الله أكبر.
Ó kì í wá lágbá àmẹ́ẹ̀tì mọ̀ pé n tá fi ránu Ọlọ́run náà nù. Àyè tó dáa làwọn bàbá wọlé sí, àwọn bàbá Àlàjì àgbà.
دام الله حياته أبسه الله ورعاه.
Ọ̀hún ni fún wa, àbọ̀rọ̀ mọ́tọ̀rọ̀ fún wọn. Ó sì ti mọ́ wa láà. Kó làwọn bá ní wá kíyàn, àkọ́kọ́ ti tọrọ tí wọ́n á tì síwájú. Torí tàbá tí ì ṣe àní gbádùn. Èyí tá a ti ṣe fún wọn lẹ́yìn wọn, Ọlọ́run má ṣá gbà á. Èyí tá à ń ṣe lójú wọn, Ọlọ́run má ṣá gbà á.
آمين. آمين.
Èmi ò tọrọ nǹkan púpọ̀ fún wọn fa. N tọrọ nǹkan púpọ̀ fún bàbá mi. Ní tó sọ fún Àlàjì àgbà nǹkan lòun ṣàṣe fún yín.
آمين.
Ìtọ́lọ́ ń tọrọ nǹkan púpọ̀, èyí tọ́lọ́ ń ṣe fún Àlàjì àgbà kò ṣe fún yín.
ما شاء الله. آمين.
Torí a gbọ́ pé n tá a fa yín máa tọrọ náà nu bàbá wa lè lá wa ní bọ́lọ̀ bá ti ṣe tó ṣe fún bàbá fún mi. Ó tó. Kó dùn, kó pọ̀, kó pẹ́.
Kẹ́mi ó gùn pẹ̀lú àlàáfíà, kọ́mọ ó yọjú, káàrọ̀ ọmọdọ́mọ ó yanjú lójú ẹni káàtì bọ̀tán ó dáa. Bisimilahi Rahman rahim mẹ́ta mẹ́ta. Ẹ jẹ́ àṣẹ lórí àdúrà tí mo ṣe fún bàbá wa o.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
Àmín.
آمين.
Bàbá ní tá à ń sọ náà ni pé ntẹ́ yẹn bá wí igbá tá a bá fi wíkà náà wọ́n fi tà á fún yàn. Tẹ́ fi dé pé ìrẹ́jẹ ò sínú fọ́tò. Bẹ́ẹ̀ bá ṣe dúró náà ni ó ṣe hàn. Àmọ́ ìrẹ́jẹ tí ń bẹ́nu fọ́tò ní ìsìn fọ́tóṣọ́ọ̀pù wà. Bọ́ bá ya fọ́tò ní ìsìn wọ́n fẹ̀rí sí ọ lẹ́nu, wọ́n kó làwọn fi láwà ní sí. Ẹ jẹ́ á sọ fún wọn pé Àbújá ò sí lọ́wọ́ ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni kò ní short cut. Ntó mú gbà wá tá a fi ń sọ pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fún bí ọmọ èèyàn kò jọra wọn. Ọ̀nà tá à ń gbà rí ò lékún, n tá à ń rà sí wọn sí lójoojúmọ́.
La ilaha illallah.
Kò sí n tó fà á tó ju ẹ̀ṣẹ̀ tá à ń ṣe lóhùn lọ. Àwa ni kí lẹ́ṣẹ̀ o, kí ni nǹkan tá ń pè lẹ́ṣẹ̀ o? Ad-dunubu wal ma'asi. Àní kullu ma yukhalifu awamir Allah subhanahu wa ta'ala. Gbogbo ohun tó bá ti takò ń tọ́lọ̀ wí, in a short note, that's the summary of it. Negligence, òun ni tọ́lọ̀ ní a ṣe tá a ṣe. Àtòrí kúkú tó ní a mọ̀ ṣe tá a ṣe. Mo wá ní òun ló fà á, bí n bá wá sọ fún yín pé òun ló fà á, ẹnìkan lè béèrè lọ́wọ́ mi pé ó ti ṣe lè jó òun ló fà á. Fama alladhi akhraja abawayni min al-janna. Fama alladhi akhraja abawayni min al-janna. Kí ni nǹkan tó lé Ádámà àti Hawa, kí ló lé kú wọn, ló lé wọn kúrò lálẹ́ janna? Wama alladhi akhraja Ibilisa min malakuti sama. Àṣetánì, àwọn àbájọ wọn Ọlọ́run kọjọ́ dáa fún wọn ní kò síbi kan lórílẹ̀ tá àṣetánì ò forí balẹ̀ ńbẹ̀. Àṣetánì ẹsẹ̀ màláìka, Ọlọ́run ṣe wá dà pọ̀ mọ́ àwọn màláìka. Níbi ìdẹ̀rùn tóun náà wà òun tó fi jẹ́ pé àní dáko àṣetánì lónìí ká mọ̀ sọ pé
La'natullahi alayhi.
Ọlọ́run gan ni a máa wá sọ lọ́dọ̀ Ṣètánì, a ní a'udhu billahi minash shaitani rajim. Kí ni tó fà á? Wama alladhi adraka ahlal ard. Àwọn tọ́lọ̀ ń tẹ̀rì, kí ló fà á tọ́lọ̀ ń fi tẹ̀ wọ́n rí? Àwọn adáwá, kí ló fà á tọ́lọ̀ ń fi pa wọ́n rẹ́? Àwọn sámúdáwá, ẹ̀ṣẹ̀ wo ni tiwọn? Àwọn àgbà nẹ́bí sọ́ọ́lì, ẹ̀ṣẹ̀ wo làwọn ṣẹ̀?
Alayhi salatu wassalam.
Àwọn àgbà Lúùtù, ẹ̀ṣẹ̀ wo làwọn ṣẹ̀? Àwọn tó jẹ́ pé wọ́n ní Ọlọ́run gbé wọn, àwọn àjọ kan Ọlọ́run gbé wọn, Ọlọ́run gbé wọn dókè débi pé àwọn màláìka sì ń gbọ́ bíbú ajá wọn. Àwọn màláìka ń gbọ́ bájá wọn ṣe ń gbó, Ọlọ́run sì dojú wọn délẹ̀.
La ilaha illallah.
Ẹ gbọ́n tá a fà wọ́n ní anasita ibi akhraja Allahu Ádámà minha ila dunya bizambin wahidin.
Anasita id akhraja Allahu Adama.
Ntọ́lọ́run torí ẹ̀ lé ànábì Ádámà kúrò lálẹ́ Jánnà kò kọjá pé májèso yìí má sì jẹ́.
Minha ila dunya bizambin wahid.
Àwọn àjọ sọ́ọ́líwù, kí lẹ́sẹ̀ tiwọn? Àwọn àfáàyà nìkan náà ọmọ náà tọ́tù láì. Ẹ̀ṣẹ̀ wo làwọn àjọ sọ́ọ́líwù ṣẹ̀ tiwọn? Àwọn ò lẹ́ṣẹ̀ kankan lẹ́ṣẹ̀ kọjá wípé Ọlọ́run gbé ràkúnmí kalẹ̀, abo ràkúnmí. Hábì yín lákọ̀tù láì látàmọ̀ sún hábì sún ẹ má fa burú sẹ, wọ́n sì pa ẹ̀ṣẹ̀ wọn náà nù.
Anasita.
Àwọn táwọn wá ní tiwọn, mo ṣe mọ́lẹ́ nípa ẹ̀ṣẹ̀ tiwọn. Kí lẹ́ṣẹ̀ tí wọ́n ní? Ìgbéraga.
Akhraja Allahu Adama.
Ìgbéraga, ìgbéraga lẹ́ṣẹ̀ tiwọn.
Minha ila dunya bizambin wahid.
Àwọn ọ̀dọ́ Lúùtù, kí lẹ́ṣẹ̀ tiwọn? Kórìí jọ̀bọ ní kórìí jọ̀bọ. They were homosexuals. Ọlọ́run fún wọn lóbìnrin, àwọn òwà gbádùn tí wọ́n sára àwọn obìnrin, ara ọkùnrin wọn wá ń wá sí. Àwọn ọmọ wa ṣe mọ̀ lónìí wípé èé ṣe tọrọ tí wá rí báyìí. Anẹ̀síta.
Anasita id akhraja Allahu Adama minha ila dunya bizambin wahid.
Ọlọ́run ní ẹ gbàgbé, àfáà ní ẹ gbàgbé ni.
Ẹ gbàgbé ṣé gbogbo àkókò náà la mọ̀rí tọ́lọ́run fi lé ànábì Adam àti Hawa, baba ńlá wa Abul Bashar, àti wọn àti ìyàwó rẹ̀, tọ́lọ́run fi lé wọn kó lálẹ́ jẹ́ náà kò kọjá pé ẹ má jèso yìí o, látàkìrà bá hàdí ìṣàjàrà fọ́tàkùn
من الظالمين.
Ẹ má débi igi yìí, ẹ má jẹ́ ń bí èso yìí o, torí tẹ ẹ bá wá jẹ́ o, kẹ́yìn náà má dà lábòsí o.
فأزلهما الشيطان.
Wọ́n sì jẹ́ Gbogbo ìgbádùn, ilé ìgbádùn, ilé ìdẹ̀ra, ilé tí ò sínira, ilé tí ò sáìsàn, ilé tí ò sáàárẹ̀, wọ́n wá kó mẹ́rin gbogbo àfi ń dààmú bá ti ń dààmú lónìí.
أنسيت. إذ أخرج الله آدم.
Àfa yìí, ẹ wá jẹ́ wo àsìkò, ẹ wá ẹ jẹ́ wo àyíká tiwa tá a wà yìí lónìí, ẹ jẹ́ ká wo environment tiwa tá a wà lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ní gbogbo wọn ṣẹ̀ yìí, èwo làwọn ò ṣe?
La ilaha illallah.
Wọ́n ń pè kíní kan ní LGBT.
Tọ́ àbí ọjọ́ àmà tó máa rẹ̀.
LGBT, àwa ń tara wa láfíríkà, a ní kò ní wọlé aláwọ̀ dúdú. Lesbian, lanlẹ́yìn ní jẹ́bẹ̀ lanlẹ́yìn. Gay, ọkùnrin ń fẹ́ ọkùnrin. Bisexual, àtúwá ní transgender. Transgender, àwọn tí wọ́n ń ṣe transgender ni ọkùnrin ó sọ pé ẹ yí àwọ̀ mi padà, ọkùnrin Ọlọ́run dá mi, ìfẹ́ jọ́kùnrin mọ́, mo fẹ́ máa jóbìnrin. Yóò wá ní kó ṣe àyà fún un, kó ṣe dí, wọ́n sì ń bímọ.
أنسيت.
Ẹ̀gbọ́n tẹ́nìkan ní Bobrisky lẹ́yìn mi.
إذ أخرج الله آدم منها إلى الدنيا بذنب واحد.
Ẹnìkan ní Bobrisky lẹ́yìn mi. Ọmọ àlúwọ̀ ní kẹsàn-án Nàìjíríà.
زلة
Kọ́ ọmọ Yorùbá ni.
قد أخرجت من رحمته.
Ọlọ́run mọ iye àwọn tó yẹ pé ìdẹ̀ra àti gbádùn ti mẹ́ra wọn, Ọlọ́run sì gbà, Ọlọ́run gbà kó lọ́wọ́ wọn.
وآتت
Ntọ́lọ́run torí ẹ̀ gbà lọ́wọ́ wọn náà kọjá wípé wọn àgbọ̀rọ̀ sọ̀rọ̀.
الخالد.
Ntọ́lọ́run ní wọ́n ṣe, wọn ò ṣe, èyí tó ní wọ́n mọ̀ ṣe, wọ́n sì ń ṣe.
كم زلة.
Ó gbọ́n tọ́lọ́run wí náà Kùránì ni. Ó ní fakullan akhadna bidhanbihi faminhum man arsalna alayhi hasiban wa minhum man akhazathu sayhatu wa minhum man khasafna bil ardi wa minhum man aghraqna.
فكلا أخذنا بذنبه فمنهم
Ọlọ́run fi atẹ́gùn, ó fi pa àwọn kan rẹ́. Nígbà tó sì pa wọ́n rẹ́, atẹ́gùn máa yé nǹkan. There is life in the air. Bátẹ́gùn ṣe máa wá fi yé nǹkan o, nítorí wọn máa fi yé nǹkan tí wọ́n fi bá wí.
فكلا أخذنا بذنبه.
Ọlọ́run kálù gbogbo wọn agbá wọn, ẹ̀ṣẹ̀ wọn náà la fi gbá wọn mú, ibi ẹ̀ṣẹ̀ wọn náà la ti bá wọn wí.
فمنهم
Ọlọ́run ní èmi Ọlọ́run.
من أرسلنا عليه حاسبا.
Ẹni tó jẹ́ pé Ọ̀nà Ọlọ́run fi gbé bá wọn kan wí. Ọlọ́run fatẹ́gùn bá wọn kan wí. Àwọn kan Ọlọ́run ní ẹ máa rì, wọ́n sì ń rì. Àwọn kan ní mo sọ fún wa lẹ́ẹ̀kan, Ọlọ́run gbé wọn sókè. Àwọn màláíkà ní à sì ń gbọ́, Ọlọ́run gbé wọn dókè débi pé àwọn màláíkà tí ń bẹ lókè sì ń gbọ́ bá já wọn sì ń gbó. Níbi tí wọ́n súnmọ́, ẹ fi mọ bí wọ́n ṣe súnmọ́ kè tó. Wọ́n wá jábọ́, ẹ̀ṣẹ̀ wọn wá ní wọ́n ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ táwọn ò tí ì ṣe jù bẹ́ẹ̀ lọ.
فكلا أخذنا بذنبه.
Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí, ọmọ Nàìjíríà náà ni, kò jẹ́ rárá, wọn ní bẹ́ẹ̀ Saudi, ó wá gbé kínní èrè kan, ìrántí museum tẹ́lẹ̀ náà wà mọ́, ó wá gbé jáde, ó lérè òun ní bẹnu Kaaba, ó lérè òun lọ lọ́hùn, ó lóhùn ni, ó là ẹ̀yìn gbogbo ilẹ̀ Android lọ́wọ́, ó lérè òun lọ lọ́hùn, ó wá kó làwọn tún ya fọ́tò rẹ̀. Wọ́n ti bá a débẹ̀. Ṣé wọ́n fẹ́ ya kàtún ànẹ́bì là ń pariwo sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí wọ́n ti kọjá àlà ní ìsìn? Àwọn tànú mọ̀ sí yìí hùn, àwọn tònímọ̀ ti yàwọ́.
فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاسبا.
Ẹ rí ntọ́lá ń torí ẹ̀ bá wọn wínú, kò sí bẹ́sẹ̀ òṣè ní lórí pa láwùjọ. Ẹ jẹ́ àkíyèsí, ẹ jẹ́ àkíyèsí. Gbogbo ayẹyẹ àfẹsẹ̀ wa lébi tó wà tó yẹ kó wà mọ́. Kálukú ó yẹra rẹ wó abáríkìlẹ̀ mọ́. Ọlọ́run kó sàlékún kẹ́ wọn.
آمين رحمه الله.
Bọ̀dá wa Abdulrasheed Aláyé ni wọ́n ń bẹ lọ́dọ̀ wọn.
A máa lọ sí fàájì. Bọ̀dá àṣírí sì fẹ́ràn gbogbo àwọn kọ́ máa wọn kó àwọn àbúrò wọn máa dáadáa. Àwa wà ń bẹ̀ ńjọ́ kan nígbà tí bàbá ti dàgbà dáadáa gbọ́ jáde. Bàbá wa ní, ò gbọ́, Ọlọ́run ò ṣe nǹkan kan mọ́. Nígbà tán ní kí lọ́lọ́run wá ń ṣe, Ọlọ́run ò ṣe nǹkan kan mọ́. Àwa dà pé kí lọ́lọ́run ṣe bò ó dà, èmi sì èmi máa ń lísìn dáadáa sí gbogbo ọ̀rọ̀ báwọn. Ọlọ́run ò ṣe nǹkan kan mọ́. Wọ́n wá nítorí pé bẹ́ẹ̀ yẹn bá kú nbì kan, wọ́n ní wọ́n pa ni. Bọ́ bá rẹ̀ yẹn, wọ́n ní wọ́n ń sàṣì ni. Tán bá ṣe kinní kan, wọ́n la ilé ìyá rẹ̀ ni. Tán bá wí, wọ́n lè kí lọ́lọ́run wá ń ṣe.
فكلا
Gbogbo tó jẹ́ tọ́lọ́run wọ́n gbà pọ̀ lọ́wọ́ Ọlọ́run, a sì fi sọ́wọ́n tọ́lọ́run dá.
بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته.
Ọlọ́run ròyìn àwọn tàná fún wa ni pé àwọn náà ṣẹ̀ bẹ́yìn náà, àwọn náà ṣẹ̀ bẹ́yìn náà ti ṣẹ̀ yìí, a sì bá wọn wí. Àmọ́ ìwọ olùpàwí tọ́lọ́run fáwọn eléyìí hùn. Bá a bá rọra, Ọlọ́run kó dákun kó já tètè yí padà, má jò le jù báyìí lọ.
ومنهم من أخذته الصيحة.
Ẹ sàmí sí kọ́lá má jò le jù báyìí lọ.
آمين.
Ẹ sàmí kọ́lá má jò le jù báyìí lọ.
من خسفنا
Kọ́lọ́run já tètè gbọ́ kìlọ̀ ká lè sẹ́rí padà, ká lè máa ṣe dáadáa, kọ́lọ́run wá ṣàánú wa.
آمين.
Ó ti rọrùn. Ṣe bọ̀dá mi ń bẹ́ ń jòkó ẹ̀jẹ̀ ń wo bóyá wá yá yìí. Ńgbà tá a kéré jù báyìí lọ tí bàbá bá máa rọ́ìsù mi sọ ọmọ rẹ sí. Ìyá arísí ti ń tẹ̀wà lọ́ba dínà ní woro. Ìyá arísí ẹlẹ́wà tó ń bá ẹ̀wà gẹ̀yìn ní máa rà, tó bá wá rẹ̀wà gẹ̀yìn tán yóò ra dòdò sí, yóò fi ṣúgà sí, yóò wọ́n gàrí sí, yóò ra búrẹ́dì, yóò jẹ. Kò sọ́mọ tó lè jẹ yìí mọ́ nísìn. Wọ́n sọ fún òbí, ó sọ fún pé oúnjẹ márùn ló ń jẹun. Bọ́ọ̀bá mu gàrí mu gàrí, bọ́ọ̀bá jẹ̀wà jẹ̀wà, bọ́ọ̀bá jẹ búrẹ́dì jẹ búrẹ́dì, bọ́ọ̀bá sí.
Ọ̀kan ni ó
Bọ́ọ̀bá sì jẹ dòdò jẹ dòdò, ọ̀kan ní owó mú. Àti láyé débi pé owó tí wọ́n fi ra mọ́tò níje ló bó bá mú un lọ ọjà ní ìsìn, ó fi pólíbàgì kẹrù wálé ni.
ومنهم من أخذته الصيحة.
Kò sí nǹkan kan tó fa eléyìí tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ wá, tí ẹ bá ṣẹ̀wà ọwọ́ wa náà ni. Wa ma rabbuka bizallamin lil abid.
وما ربك بظلام للعبيد. وما ربك بظلام للعبيد.
Ṣé wá rí àwọn ẹ̀ṣẹ̀ tá ń ṣẹ̀ yìí, ìpalára tẹ́ṣẹ̀ kó bá wa pọ̀, tí ó kó bá wa ó pọ̀, oríṣiríṣi ọ̀nà nísìnyí máa gbà kó bá wa. Àmọ́ kí ló fà á tá a fi bàjẹ́ tó báyìí? Kí ló fà á? Bó bá ti wá wà tá yóò lè sùn ni. Òsì ní kànga lẹ̀ òkó bẹ́ẹ̀. Kò lè pa wá ní kí ló dé tó gbé kókó ní èṣù ní. Orí tírélà tí ń kọjá lọ ò bẹ́sẹ̀ nu ẹ̀. Kí wọ́n á ní kí ló dé kó lẹ́sùn ló tì ó síbẹ̀. Gbogbo ọ̀bàjẹ́ òun náà lẹ́ẹ̀mọ́ yọ pé ẹ foríjì mí, èṣù ni. Kí ni ń fa, kí ni àwọn nǹkan tí ń fa ẹ̀ṣẹ̀ yìí? Lára àwọn asbábù zunubi wal ma'asi, òun ni dáàfò tẹ́rìbíyà, dáàfò tẹ́rìbíyà, àìkọ́mọlẹ́kọ̀ọ́ tó yege. Ìwọ náà mọ́lẹ̀ ìwé tọmọ rẹ ń lọ ni, torí pé ayé múmú lẹ́mìí wa títí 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 débi wípé orílẹ̀ ìwé tó ti ń kálífù bá àtàṣà tí wọ́n ṣe mọ̀rọ́jà júzù àmọ̀ kan tó wọlé lásìmblì, òun mọ́mọ́ rẹ lọ́bẹ̀, ibi tó ti ń ṣe àwàfádà ló mú lọ. Ọmọ téèyàn bá ti fi kùránì, téèyàn bá ti fi tọ́, èyàn ti jìtá. Ẹ̀rí ni bàbá kọjá lẹ́jọ́ kan, wá rí kan mọ́ àwọn ọmọ wa náà fẹ́ jáde lé wọn wá ní kókè kùránì, ó wá ìwọ̀n ń ṣe tábàtàbà. Bàbá wa délé, bàbá wa bẹ̀rẹ̀ pé ń bolo wà, ìkan ló ń wà ní crèche. Àwọn bàbá alájà àgbà ni o, àwọn tí bá ń bẹ wà sí ọmọ rántí báyìí. Bàbá wa ní haba subhanallah, àwọn ọmọ wa ẹ̀ síjú wọn sílé kéwú mọ́. Ilé ìwé lẹ́ni wọn mọ́ lọ. Bàbá dẹ́njọ́ kejì, wọ́n dálé kéwú lẹ̀ fún gbogbo àwọn ọmọ ilé ni. Ìpè gbogbo ń tá a dà láyé àdá látàrí nǹkan kan aju bàbá ju professor lọ, òun ò sí rí the four walls of a western education class.
La ilaha illallah.
Wọ́n wà gbogbo àwọn ọmọ yányá bí wọ́n sì ṣe tó àwa ni pé o ò tí ì tó Kùránì pé ìmáàmù fọlọ́ sọ̀rọ̀ sí yàn yín àti èmi mo gba Kùránì fáwọn òun àti ìmáàmù Mọ̀tádọ̀. O ò tí ì tó gbé Kùránì lọ́wọ́ níwájú bàbá àfi tó bá ké níwájú bàbá tó yege. Bí bàbá ṣe tọ́ wa nù, báwo làwa ṣe ń tọ́ ọmọ tiwa lónìí? Èèfọ̀ àpù jẹ wá lógún ju kìráàtul Kùránì lọ.
Alifu bá ta sá lọ.
Ọmọ tí o bá ti lẹ́kọ̀ọ́, èyàn gbọ́dọ̀ wọlé kéwò náà kọ́lá bá jẹ́ kéwò lọ́mọ rẹ fẹ́ kọ́, ó gbọ́dọ̀ wọlé kéwò ló mọ́mọ rẹ lọ. Ọmọ rẹ fẹ́ kàwé, ó gbọ́dọ̀ wọlé ìwé wo ló mọ́mọ rẹ lọ. O fẹ́ mọ́mọ lọ léèwé ní yunifásitì, o wà mọ́mọ lọ mọ́mẹ́ka máa dín yunifásitì, o ṣe ó kù díẹ̀ káàtó. Òdodo ọ̀rọ̀ nísìnyí sọ fún ọ yìí, mọ́mẹ́ka máa dín yunifásitì, wọ́n máa kọ school anthem. Wọ́n wá fẹ́ kọ school anthem, wọ́n ní bò ní wọ́n ti kọ́, mo ní ẹ dáadáa mi ń sì kọ́.
Bí ṣe ní rẹ́jísítà ẹ̀kọ́ mo ní kọ́, mo wá wò pé ah ya bunel hanifa ti sirifa antali asbaku man hadha huwa likuri anuna. Mo ní ah, in faith we learn, in faith we learn, in faith we grow, in kindness we glow. Mo wá mú yabnal hanifa, mo tún wá mú ìwà pẹ̀lẹ́, ìwà tútù làmàmà Sheikh Kamali. Oníjàgídíjàgbé èèyàn kì í sọmọ lẹ́yìn bàbá wa. Àlà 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 àlà
màlànà mawla siwan.
Àlà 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 àlà
màlànà mawla siwan.
Mo tún wá ronú bẹ̀ pé bàbá gbọ́ pé àlẹ́ adábù fọ́kọ̀lẹ́ èlì. Mo wá fi sí ní lágbára pé àlẹ́ adábù fọ́kọ̀lẹ́ ìlmi moral supersede knowledge MKU.
Wakumullah.
Àlẹ́ adábù fọ́kọ̀lẹ́ ìlmi ẹ̀kọ́ ń àní fi rírà níwọ̀n mẹ́ka máa dé yunifásitì.
Alhamdulillah.
Moral ó jẹ́ nǹkan tó pàtàkì tá a gbọ́dọ̀ mójútó. Bó bá wá rí bẹ́ẹ̀, ó wá mọ́mọ́ lọ́bẹ̀. Dìgírì tí wọ́n gbà nílé lọ ni wọ́n gbà mọ́ Mẹ́ka máa dé yunifásitì. Tí wọ́n gbà lázìá ni wọ́n gbà mọ́ Mẹ́ka máa dé yunifásitì. Èyí gbọ́dọ̀ mọ́ bí tí ó mọ́ ọmọ rẹ lọ. Dáàfò tẹ́rìbíyà bí èèyàn bọ́ mọ̀ bá ti lẹ́kọ̀ọ́ tó dáa yóò mọ fọ́ọ̀lù sínú ẹ̀sẹ̀ ni. Rúfàkọ́ òṣùwò alábàárìn ibú yìí máa ń fa ìyá lọ bí ẹsẹ̀. Ẹlòmíì ọmọ tí mo àwọn ọ̀rẹ́ ló mú débẹ̀ kọ́, ẹlòmíì ọmọ sìgá fà ọ̀rẹ́ ló mú lọ.
عليك بأهل الخير إن شئت صحبة.
Dáàfùl iman. Dáàfùl iman bẹ́ẹ̀ bá ti bẹ̀rù Ọlọ́run mọ́.
ففي
Fàyà ń tẹ́sítà yìí fọ́sínà máa ṣí ìta.
الأخيار تلقى الفوائد.
Alẹ́bìnrin sí ọ̀rẹ́ bó bá ti ní tìjú máa ṣe tó bá wù ọ́.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ó bẹ̀rù rẹ lóde. Àwọn àpẹẹrẹ wo wá ní ká mọ ẹ̀ṣẹ̀ yìí ní máa ní lára rẹ̀. Lára àwọn àpẹẹrẹ tí máa ń ní ìmọ̀ ní fílímù jìtàmì. Èyí òun là ń pè ní mùtámà, òun là ń pè ní social effect láwùjọ wa. Bó bá ti dé láwùjọ wa, wàhálà ti dé, kò sí wàhálà ti dé. Ṣẹ́rí ásọ̀rọ̀ ní tìmọ̀ríyà níbi eléyìí ẹ máa rí intisharul fasad ní Kùránì fi ní zọ̀hárà fasadu filibari walibahari bima kasabati aidi nas.
ظهر الفساد في البر والبحر
La ilaha illallah. Social effect tó wọ́n mọ̀ lára ni pé ìbàjẹ́ ó pilẹ̀, ìbàjẹ́ ó pilẹ̀ tí ò ní báyìí ló mọ ìbàjẹ́ ó wà láyé kankankan. Ìbàjẹ́ òun náà wí náà ni àti sọ pé kò ní jọ̀gbọ́n láàlẹ́yìn transgender gbogbo yàkùyàkùdà pọ̀ iná ló fi máa ṣẹlẹ̀. Àwa ní àní bùkátà ara wa mọ́, àní bùkátà ara wa mọ́. Èèyàn mélòó ní wẹ́bí lọ́mọ nìsín? Ṣebí kálukú ń dágbé ni, kálukú ń kó lọ sáìtì ní ìsìn ni wọ́n gbàgbé family house, ọ̀pọ̀lọpọ̀ family house ní ìdáwóró, wọ́n wá ń tà fáwọn Yíbò.
ظهر الفساد في البر والبحر بما
Ẹ̀dáwùrù làrá kọ́ ìbáṣepọ̀ láàrin ara wa yóò wá mẹ́hẹ̀ àníbi kíta àní kí àǹkọ ara wa mọ́.
ليذيقهم بعض الذي
Asaru ní sọ̀díyà, economic effect náà wà, èyí tí ó ní níbi èrò àwọn ọjà wa, ntí ó ní bẹ̀ ni wípé gìyàbùlì baraka. Bí bíbàjẹ́ bá ti pọ̀ láyé báyìí, gìyàbùlì baraka kò ní sóore mi tá n bá ń tà mọ́. Ọta gbogbo ẹ̀ náà bẹ́ẹ̀ náà mo sọ ní ìsìn, àlùbáríkà ò sí mi owó mọ́, àlùbáríkà ò sí mi owó mọ́. A ti fẹ́ gbàgbé ₦20 ní ìsìn, a ti fẹ́ gbàgbé ₦50 ní ìsìn. Àwọn tẹ́lẹ̀ mọ́rí tó ná ₦50 bóyá bíi àyè àdúrà wọn ni ẹ mọ́wọ́ àdúrà wọn ẹ mọ́wọ́ kankan wá. Wọn náà ò lè fọmọ rẹ ₦20 kọ́là. Àwọn ọmọ wọn tí wọn ò dọ́wọ́ màgàdé fún ₦20 wọn ò bá mọ́ nìsín. Kìyà bòlì báràkà, àlùbáríkà wọn máa pọ̀ tí níbi gbogbo àwọn nǹkan.
ظهر الفساد في البر والبحر
Intisharul fakiri òsì ọ̀pálẹ̀ ẹni títí ń dolówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà dolòsì látara nǹkan tí ó máa ṣẹlẹ̀.
بما كسبت أيدي الناس.
Ẹ tún ní atharu sẹ̀rí sẹ̀híyà asẹ̀híyà, health problem, nuzulul amrad. Anabi sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Anabi ẹ yòǹbó anabi náà dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó anabi fún jùmọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ẹ̀ṣẹ̀ ó gbalẹ̀ gan, ẹ má ṣẹ̀, ẹ má ṣẹ̀, ẹ má ṣe sìná. Ọlọ́run tó ní á má ṣe sìná sọlọ́mọ tá a bá sùn ni.
Àbí o.
Àbíyàwó Ọlọ́run lè fẹ́ rẹ́pù? Ọlọ́run ní àmọ́ ṣe sìnẹ́. Ọlọ́run protect wa níbi aburú tí mẹ́ńbí sìnẹ́ nì. Àwọn èbó, àwọn òtí ẹ̀wù lè dààmú ara wọn, ẹ̀gbọ́n tó wí ni wọ́n ya ní STD, sexually transmitted diseases. Ńgbà tó wọ́n mọ́kọ́ tó fún HIV, kìíní kan V, kìíní kan C, kìíní kan, gbogbo ẹ̀ ní HIV A, HIV kìíní kan, gbogbo ẹ̀ náà ní mẹ́bẹ́ wọn ni àtàrà kíni, àtàrà sìnà ni wọ́n ti máa rí gbogbo ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní lam tazhar al-fahisha fi qawmin qattu hatta yu'linu biha.
الله عليه وسلم.
Anabi ní ìbàjẹ́ ò ní pilẹ̀ láàrin àwọn àjọ kan kí wọ́n kọ́ máa wá balẹ̀ jẹ́, kí wọ́n máa ṣe gbogbo ohun tó wù wọ́n. Illa fasha fihimu ta'uni wal jaw'a.
La ilaha illallah. Ọlọ́run kọ́ wa yóò.
Ẹ wà kò sí ẹni tó ṣe bẹ́ẹ̀ àfi kọ́lọ̀ wọn náà oríṣiríṣi àwọn àrùn àtàwọn àṣẹ ìrànwọ́ ebi tún bẹ, ebi ń bẹ tó tún gírèdì jura wọn lọ. Anabi sallallahu alayhi wa sallam ó wá ní allati lam takun madot, tó jẹ́ pé kò ṣẹlẹ̀ min aslafihim alladhina madaw, àwọn tó ti wá síwájú wọn tó ti lọ, gbogbo ń táwọn yìí kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ lára wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Allahu alayhi wa sallam.
Ọjọ́ lọ ní ẹ̀yà àlùmọ̀ náà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ń táwọn yìí.
كما قد فات بالزمن الصبا.
Bẹ́ẹ̀ ni gbogbo aná la mọ̀ pẹ́lẹ́sẹ̀ ni wá, àmọ́ tó ti lọ ẹjẹ́ àmọ̀ kó lọ, ẹjẹ́ sẹ́ni padà kẹ́lẹ́ sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀nà àbáyọ pẹ́pẹ́ o, Ọlọ́run ò lé wa hàn hàn, Ọlọ́run ò ní à kó bá ṣe lè wù kó le tó.
دع عنك
Nǹkan méjì wá sọ́kàn mi, ẹ̀yin àlùmọ̀ náà Muhammad Yorùbá níbí.
ما قد فات بزمن
Nǹkan méjì wá sọ́kàn mi, nǹkan méjì tó sì wá sọ́kàn mi òun náà ni pé má fojú kéré ẹ̀ṣẹ̀ kankan o.
ما قد فات
Torí ẹ̀ṣẹ̀ kan bẹ tí wọ́n ẹ̀ṣẹ̀ lè wà tí wọ́n fojú kéré, wa huwa inda Allahi azim.
واذكر ذنوبك.
Lọ́dọ̀ Ọlọ́run sì ní babara ní.
وابكها يا مذنب.
Má fojú kéré ẹ̀ṣẹ̀ kankan.
لم ينسى الملكان.
Má sì jẹ́ nǹkan tó jọ ọ́ lójú.
نسيته.
Má jẹ́ ó jọ ọ́ lójú pé ibi tá a bá dé lónìí.
بل أثبته وأنت لا أنت العبد.
Àwọn lè so Ọlọ́nà àbáyọ o, ọ̀nà àbáyọ náà ní ká sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n yìí ti ń bẹ lọ́wọ́ wa yìí, agbára wa ò ka, a lè ṣe é, a lè gbà, àfikọ́ Ọlọ́run ó ṣe é. Kẹ́ni kọ̀ọ̀kan wọ́n sì túnra rẹ̀ náà ṣe. Ké ìjọba kan ò lè ṣe. Èmi ń sọ bẹ́ẹ̀ ni o, I stand to be corrected. Kò sí ẹnì kankan tí ó lóun fẹ́ sọ̀jọba orílẹ̀-èdè kwani ńlọbẹ̀ lọ́ba jẹ́ ni. Kò sẹ́ni tí ó mú ya pé ńlọ bàjẹ́ ni, kò ní sẹ́ni tẹ́ pé ńlọ ṣe mo fẹ́ lọ bàjẹ́ ni. Òun náà rò pé yóò tún ṣe ni, àmọ́ ńgbà tá a ti gbé ní tó yẹ kó jẹ́ tọ́lọ́hún tá a ti gbé fẹ́yàn, àmọ́ bí tá a bá ti ń fò náà láti máa bà.
دع عنك
Àbá yìí àfi ká darí lọ́dọ̀ Ọlọ́run, ká sì wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ṣe sùúrù.
ما قد فات في زمن الصبا.
Àní ṣe sùúrù. Sọ bí mo ti dúró yìí, sọ bí mo ti dúró yìí, sọ bí mo ti dúró yìí, àfa yàrá ló ní mo ṣe tí ń ṣe bàbá mọ́ṣẹ́lẹ̀ làám.
قواكم الله.
Bàbá tí wàá ní iye aago kan lè yẹn gbé kinní lẹ̀, kò gbọdọ̀ léṣẹ́jú kan.
إن شاء الله.
Gbogbo tó bá wá wí wọn filẹ̀ díjọ́ mi má ṣe ra rẹ̀ léṣe. Àmọ́ bàbá alájẹ́ àgbà ní atọ́rọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹni Allahumma.
اللهم.
Anta rabbi.
أنت ربي.
La ilaha.
لا إله.
Illa anta.
إلا أنت.
Khalaqtani.
خلقتني.
Wa ana abduk.
وأنا عبدك.
Wa ana ala ahdik.
وأنا على عهدك.
Wa wa'dika mastata'tu.
ووعدك ما استطعت.
A'udhu bika.
أعوذ بك.
Min sharri ma sana'tu.
من شر ما صنعت.
Abu'u laka.
أبوء لك.
Bi ni'matika alayya.
بنعمتك علي.
Wa abu'u bi dhanbi.
وأبوء بذنبي.
Faghfir li.
فاغفر لي.
Fa innahu la yaghfiru dhunuba.
فإنه لا يغفر الذنوب.
Illa anta.
إلا أنت.
Ẹ̀sà mi.
آمين.
Ọmọ alájà àgbà ni wá.
آمين.
Ẹ sì mọ̀ pé títí tọrọ àforíjì ní májẹ̀mú, á gbà pé á rìgírẹ́tì ń tá a ṣe, á sì ṣe áṣìmù pa ní padà sórí ẹ̀. Dábàá bá a ti ṣe ọyọ kan yìí náà, ọ̀dẹ̀ ló ń tọ̀ wọ́n tí ní ṣe ń tàlájà àgbà ni ẹ máa ṣe ló fẹ̀yìn òun. Ó ní ẹ máa ṣe bẹ́ẹ̀ tá a ṣe ti ń ṣe nu. Ó da èsì wa dé lónìí, níta nẹ́bí ń ṣe làlájà àgbà ń ṣe kọ̀tán.
صلى الله عليه
Èyí tá a ṣe yìí, ẹjá sanwó àdúrà rẹ̀.